Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà, ìwọ la fi gbogbo ògo fún àti gbogbo ìyìn àti oore ọ̀fẹ́ àtàánú tàrí gbà. Ìwọ ló ní gbogbo ògo àti gbogbo ọlá ńlá èyí tí ìwọ Ọlọ́run fún wa lónìí. Èyí láti tọ̀ ìwọ Jésù wá láàárọ̀ yìí. Ìwọ tó tún mú wa jí láyọ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú. Ìwọ tó dá wa sí. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín. Bàbá, lónìí nínú agbára ńlá, Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ jáde. Bá gbogbo ogun wí, ṣe ìyanu. Ṣóhun tí ìwọ nìkan lè ṣe, a ó sì gbé ìwọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Ọwọ́ Ọlọ́run nínú ọkàn rẹ, mo fẹ́ kó gbé Jésù ga o. Fẹ́ kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ àtàánú rẹ̀ tó dájú nínú ayé rẹ sẹ́. Fẹ́ ká yin Ọlọ́run tọkàntọkàn pé Ọlọ́run ó mà ṣeun. Mo gbé ọ ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣeun ní gbogbo ọ̀nà. Ó jẹ́ Ọlọ́run fún wa. Ó jẹ́ ẹlẹ́dàá wa. Ó jẹ́ ibi ìsádi fún wa. Olúwa mà ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa mà ṣeun fún oore ọ̀fẹ́, fún àánú tó pọ̀ bí yanrìn pé Jésù ṣe. Alágbára ní Síónì, ó mà ṣe. Ọlọ́run tó pọ̀ nípa agbára, ó ṣe. Jésù ṣeun fún oore ọ̀fẹ́ tó fún wa láàárọ̀ yìí, fún àánú tó dájú ní gbogbo ọ̀nà, fún àánú tó péye. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù máa ṣeun o. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ń pèsè fún ọ, ọba tó ń pèsè jíjẹ mímu. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa máa ṣeun. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣeun o. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú ọ rí sí ìmọ́lẹ̀ alààyè. Alààyè. Jésù máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́, fìyìn fún. Dúpẹ́, fìyìn fún Jésù yìí. Fìyìn fún Jésù. Jésù máa ṣeun. Jésù ṣeun. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí. Òdodo dájú dájú. Onípa agbára rẹ̀ tí wọ́n lẹ̀ sáyé títún. Àánú rẹ̀ yóò wà títí. Òdodo dájú dájú. Ohun gbogbo gbẹ́dá láyé ló ń pèsè fún àìní. Àánú rẹ̀ yóò wà títí. Lódodo dájú dájú.
Yóò wá títí. Lódodo dájú dájú. Ẹ jẹ́ ká fi ní nínú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wá títí. Lódodo dájú dájú. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣeun o. Jésù ṣe o. Ẹ gbé Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Ẹ gbé Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Gbéga, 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 ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbogbo Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Bàrán ee, ee, ó tóbi. Gbéga, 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 Olúwa ga, gbéga, gbéga, ó tóbi o. Ah, gbogbo Olúwa ga, ó tóbi. Ee, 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 ó tóbi. Ẹgbẹ́ Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Kábíyèsí ńlá. Ee, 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 ó tóbi. Ó yá, ẹ gbéga sẹ́, gbéga, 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 ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Bàbá mìíràn. Ee, ee, ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Gbéga, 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 ẹgbẹ́ Olúwa ga, gbéga, gbéga, ó tóbi o. Ó gbogbo Olúwa ga, ó tóbi. Ee, ee, ó tóbi. Gbéga, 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 óyá, óyá, óyá o, gbéga, gbéga, ó tóbi o. Bàbá, gbogbo Olúwa ga, ó tóbi. Ee, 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 ó tóbi. Gbéga, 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 ó tóbi o. Bàbá, gbogbo Olúwa ga, ó tóbi. Ah, eh, eh, ó tóbi. Gbéga, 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 ẹgbẹ́ Olúwa ga, gbéga, gbéga, ó tóbi o. Bàbá, gbogbo Olúwa ga, ó tóbi. Ah, eh, eh, ó tóbi. Eh, eh, ó tóbi. Ó tóbi jù.
Ó tóbi. Abániṣe ni sẹ́. Ó tóbi. Àṣeyọrí ni sẹ́. Ó tóbi jù sẹ́ Olódùmarè ni sẹ́. Ó tóbi. Ọlọ́run ni. Ó tóbi. Ó làbò bí agbára. Ó tóbi. Ó níbi ìsádi wa. Ó tóbi. Lórí ọmọ rẹ. Ó tóbi. Kò ní fi ọ́ sílẹ̀. Ó tóbi. Olópa ọmọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó tóbi jù sẹ́ Olódùmarè. Ó tóbi. Ó tóbi lórí ogun gbogbo. Tóbi. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo ni. Ó tóbi. Ìparí ohun gbogbo. Ó tóbi. Àjíǹde àti ìyè. Ó tóbi. Lift up all. Ó tóbi. Ayérayé ni. Ó yá. Ó tóbi. Ó tóbi. Ó tóbi. Ó tóbi. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣeun. Ọba tó pọ̀ nípa àtàgbára, mo gbé ọ̀gá. Ọba tó jẹ́ Ọlọ́run sórí ayé mi gbogbo. Bẹ́ẹ̀ kò yin Jésù sẹ́. Olúwa mà ṣeun fún àánú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ káàárọ̀ ma, God bless you ma. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára lónìí, Olúwa jẹ́ kí n rí àánú rẹ̀ gbà. Ẹ pé orúkọ Jésù sẹ́. Olúwa jẹ́ kí n rí àánú rẹ̀ gbà. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, jẹ́ n rí àánú rẹ̀ gbà. Jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ kó dájú fún mi. Olúwa jẹ́ kí n rí àánú rẹ̀ gbà. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ kó dájú fún mi. Orúkọ Jésù, Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, orí ọ̀fẹ́ rẹ kó dájú fún mi. Jẹ́ n rí orí ọ̀fẹ́ gbà láàárọ̀ yìí. Nínú àwọn tí ó rí tí wọ́n ṣe, Olúwa kà mí mọ́ wọn. Nínú àwọn tí ó rí tí wọ́n gbà, nínú àwọn tí ó rí tí wọ́n dì mú, nínú àwọn tí ó lu àlùyọsẹ́, nínú àwọn tí ọ̀nà àbáyọ yóò là fún ayé wọn, Olúwa kà mí mọ́ wọn. Ó yẹ orí ọ̀fẹ́ rẹ kó dájú fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Jẹ́ n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Olúwa jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Olúwa jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Orúkọ Jésù, orí ọ̀fẹ́ rẹ kó dájú. Ẹ̀mọ́ jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Lórúkọ Jésù láàárọ̀ yìí, orí ọ̀fẹ́ rẹ kó dájú fún mi. Ẹ̀mọ́ jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Àní pe orúkọ Jésù dáadáa. Ìwọ orí ọ̀fẹ́ tó ju gbogbo orí ọ̀fẹ́ lọ, ó yẹ kó dájú fún ayé mi. Orí ọ̀fẹ́ rẹ kó dájú fún mi. Olúwa jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Orúkọ Jésù, orí ọ̀fẹ́ Ọlọ́run dájú fún ayé mi. Jẹ́ rí orí ọ̀fẹ́ rẹ gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ gbà. Orí ọ̀fẹ́ rẹ kó dájú nínú ayé mi gbogbo. Orí ọ̀fẹ́ rẹ kó dájú nínú ayé mi gbogbo. Orí ọ̀fẹ́ rẹ kó dájú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalms 27, Psalm 27 to verse 10. Psalm 27 from verse 1 to 10. Ẹ jẹ́ ká follow ohun tí èmi mú wá.
Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi. Ta ni èmi yóò bẹ̀rù?
Àmín Jésù.
Olúwa ni agbára ẹ̀mí mi. Àyà ta ni yóò fò mí?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹ ẹran ara mi. Wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Bí ogun tilẹ̀ dó tì mí, àyà mi kì yóò fò. Bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí ni ọkàn mi yóò le. Ohun kan ni èmi tọrọ ní ọ̀dọ̀ Olúwa, òun náà ni èmi yóò máa wá kiri, kí èmi kí ó lè máa gbé inú ilé Olúwa ní ọjọ́ ayé mi gbogbo, kí èmi kí ó lè máa wo ẹwà Olúwa, kí èmi kí ó sì máa fi inú dídùn wo tẹ́ḿpìlì rẹ̀, nítorí pé ní ìgbà ìpọ́njú, òun yóò pa mí mọ́ nínú àgọ́ rẹ̀, níbi ìkọ̀kọ̀ àgọ́ rẹ̀ ni yóò pa mí mọ́, yóò sì gbé mi sókè ka orí àpáta. Ní ìgbà yìí ni orí mi yóò gbé sókè ga ju àwọn ọ̀tá mi lọ tí ó yí mi ká. Nítorí náà ni èmi ó ṣe rúbọ ayọ̀ nínú àgọ́ rẹ̀. Èmi ó kọrin nítòótọ́, èmi ó kọrin ìyìn sí Olúwa. Gbọ́ Olúwa.
Mo bá ń fi ohùn mi pè, ṣàánú fún mi pẹ̀lú kí o sì dá mi ní ohùn. Nígbà tí ó wí pé, "Ẹ máa wá ojú mi," ọkàn mi wí fún ọ pé, "Ojú rẹ, Olúwa, ni èmi yóò máa wá. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lọ́dọ̀ mi. Má ṣe fi ìbínú ṣá ìránṣẹ́ rẹ tì. Ìwọ ni o ti ń ṣe ìrànlọ́wọ́ mi. Má fi mí sílẹ̀, bẹ́ẹ̀ ni kí o má ṣe kọ̀ mí, Ọlọ́run ìgbàlà mi. Ní ìgbà tí bàbá àti ìyá mi kọ̀ mí sílẹ̀, ní ìgbà náà ni Olúwa yóò tẹ́wọ́ gbà mí."
Bẹ́ẹ̀ni, hallelujah. Hide not thy face from far from me. Put not thy servant away in anger. So thou hast been my help. Má fi ìbínú rẹ pa mí tì. Ẹ porúkọ Jésù wọn kó o bìnú nínú àánú. Má fi ìbínú rẹ pa. And the Bible said the anger of the Lord is for a moment, but his favor is life. He said, "Weeping may endure for a night, but joy cometh in the morning." Psalm 30, Psalm 30, verse 5. Psalm 30, verse 5. Psalm 30, verse 5.
Ohùn Olúwa ń fa igi kédárì ya. Lóòótọ́, Olúwa ń fa igi kédárì Lẹ́bánò ya.
Psalm 30, Psalm 30.
Oh, sorry, Psalm 30 verse 5. Sorry. Nítorí pé ní ìṣẹ́jú kan ni ìbínú rẹ̀ pẹ́. Ní ojú rere rẹ̀ ni ìyè gbé wà. Bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀.
Ó ní pé ẹkún bá pẹ́, kò gbúdọ̀ pẹ́ jù ní. Ẹ porúkọ Jésù, nínú àánú rẹ ni kò gbà mí. Olúwa, má bínú sí mi, gbà mí. Olúwa, má bínú sí mi. Olúwa, gbà mí. He said, "Hide not thy face from me. Put not thy servant away in anger." Olúwa, má bínú sí mi. Olúwa, fi àánú gbà mí. Olúwa, fi àánú gbà ayé mi. Mashida kava usatayaba. Olúwa, fi àánú gba ọ̀nà mi sẹ́. Ayé mi jó mọ àánú lónìí. Olúwa, fi àánú gbà mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa mi tó wà. Àánú Ọlọ́run máa bọ̀ kíákíá. Àánú Ọlọ́run máa bọ̀ lórílẹ̀‐èdè yìí, lórí mi. Àánú Ọlọ́run máa bọ̀ ní gbogbo ọ̀nà mi. Àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi gbogbo. Ẹ kó porúkọ Jésù. Kí ọwọ́ àánú kó wọ́ rí. Ọwọ́ àánú Ọlọ́run wá mi rí lónìí. Ọwọ́ àánú Ọlọ́run tí mú ayé ẹni dára. Ọwọ́ àánú Ọlọ́run tí ń gbé orí ẹni sókè. Ọwọ́ àánú Ọlọ́run tó mú ayé ẹni lu àlùyọ. The hand of God for mercy. The hand of God for grace. The hand of God for lifting up. Porúkọ Jésù. Ìwọ ọwọ́ àánú máa bọ̀ kíákíá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Pàṣídà kàtàyàbà. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi gbogbo. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀. Let the hand of God locate you. Let the hand of God find you. Ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé rẹ rí. Ẹ̀ma tìkẹ́lì àbò sàkàfàyà. Orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Lórúkọ Jésù. Màtólà brédò kópálíà. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú máa bọ̀ wá. Ọwọ́ àánú máa bọ̀ wá. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ayé mi. Kó wá ayé mi rí. Kó wá ọ̀nà mi rí. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú Ọlọ́run. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo ní kó béèrè fún sẹ́. Ọwọ́ àánú rẹ̀ lórúkọ Jésù kó máa bọ̀ wá. Orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi. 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 Máa bọ̀ lórí iṣẹ́ mi. Máa bọ̀ lórí ọ̀nà mi gbogbo. Lórúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run. Olúwa máa bọ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, wá porúkọ Jésù. Bàbá rí ọwọ́ tó ń yọ ayé mi lẹ́nu lónìí, Olúwa mú kúrò. Bàbá rí gbogbo ọwọ́ tí ń dààmú mi, kò sí ẹni tó bá lógo. Sátánì bá tí èèyàn bá ti rí ẹni tó lógo, afẹ́ Satan did not celebrate, do not celebrate the things that is good. Èṣù inú rẹ̀ kò kí ń bá nǹkan rere yọ̀, kò ń bá oní nǹkan rere yọ̀. Èṣù kì í bá oní nǹkan rere yọ̀, ó máa ń bàjẹ́ ni. Iṣẹ́ ẹnìyẹn ibi ìbàjẹ́ ló wà. Ọ̀tá ò kì í bá oní rere yọ̀, wọ́n máa ń yíre dànù ni. Orúkọ Jésù, ó yá, lórúkọ ọwọ́ tí ń dààmú mi, ọwọ́ tí ń wàhálà ayé mi, ọwọ́ tá a bá gbé dìde tì ọ́, èyí tí ń dààmú rẹ, ọwọ́ tá a gbé dìde ìrìn àjò rẹ, èèyàn kan náà ló volunteer. Èṣù náà ló máa lo, ẹnìkan náà ló lò. Èṣù ẹnìkan náà, òun náà kò sí bí gbogbo. Èṣù sí ní Ṣùgbọ́n ó ní ẹni tó ó ní àwọn tó ó ní agent. Ẹnìkan náà ní wọ́n pa ẹ filẹ̀, èmi á ṣiṣẹ́ yẹn fún ẹ, filẹ̀, èmi á dúró tì, èmi á lọ yí ọ̀nà ẹ̀ dànù, ẹ filẹ̀, ẹ fi iṣẹ́ yẹn fún mi ní tèmi. Ẹni tó fara rẹ̀ jì, ọwọ́ tí ń yọ mí lẹ́nu, èèyàn tó fara rẹ̀ jì fún ìṣubú ayé mi, èèyàn tó fara rẹ̀ jì lórúkọ Jésù fún ìdààmú, Olúwa dìde nínú agbára rẹ̀. Mú ọwọ́ tí ń yọ ayé mi kúrò, mú ọwọ́ tí ń da iṣẹ́ mi rú kúrò, mú ọwọ́ tí ń fa iṣẹ́ mi sẹ́yìn kúrò. Ọwọ́ kó kàtá yàbò kàfà borúkọ Jésù sẹ́, ọwọ́ tí ń dààmú iṣẹ́ rẹ, ọwọ́ tí ń dààmú rẹ ní ìrìn àjò tó wà, ọwọ́ tí ò fẹ́ kó ríre ṣe, ọwọ́ tí ò fẹ́ rí kó rí ṣe, ọwọ́ kọ́wọ́, ọwọ́ ọ̀tá, ọwọ́ ẹni bí èyí tí ń yọ ayé mi lẹ́nu, Olúwa mú ọwọ́ náà kúrò. Jẹ́ ní òmìnira lórí ogun ayé mi sẹ́. Olúwa jẹ́ ní òmìnira lọ́wọ́ agbára tí ń dààmú mi. Olúwa jẹ́ kí n ní òmìnira lọ́wọ́ ipá tí ń yọ ayé mi lẹ́nu, lọ́wọ́ ipá tí ò fẹ́ kó rí iṣẹ́ ṣe, tí ò fẹ́ kó ráàánú gbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà lórúkọ Jésù. Ó yẹ má dìde lọ́wọ́ màsídà kàpálùzì, gbàdúrà sẹ́. Ó yá, lórúkọ Jésù, ẹ̀ má dìde nú agbára rẹ̀ kó gbà mí lọ́wọ́ agbára tí ń yọ mí lẹ́nu, gbà mí lọ́wọ́ agbára tí ń dààmú ayé mi. Ó yá, gbàdúrà, ọmọ Ọlọ́run, lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màsútẹ̀kẹtẹlẹba, ó bá gbàdúrà lẹ́pọ̀sí kẹtẹlẹkẹtẹ. Dìde tógúntógún, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dé Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. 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 Orúkọ Jésù, yá béèrè lọ́wọ́ fún ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi lónìí. Olúwa dìde nínú agbára rẹ. Dìde fún ìrànlọ́wọ́ mi, Ọlọ́run alààyè. Orúkọ Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. O ò lè dẹ́ni yẹn mú ni o. Tó bá lè dá mú, ó ti mú. Ṣùgbọ́n o ò lè dá mú náà ló fi wá sọ́dọ̀ Ọlọ́run. Wá sọ fún Ọlọ́run náà, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi yìí. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi lọ́wọ́ ohun tí mi ò lè yí padà fúnra mi yìí. Lọ́wọ́ agbára tí mi lè dààmú. Ẹ̀mí mi máa dìde fún ìrànlọ́wọ́ mi láàárọ̀ yìí. Orúkọ Jésù, ò bá béèrè fún ìrànlọ́wọ́ yẹn. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́ẹ̀. Béèrè fún ìrànlọ́wọ́ sẹ́. Olúwa dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Lọ́wọ́ agbára tí n lè dààmú, lọ́wọ́ ipá tí n lè bájà. Ìyá kàtàyàbà bó sàtàyàbà. Oya, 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 oya. Pratuda kafatulaba. Ayababoko peluzi kẹtàbó. Orúkọ Jésù, ẹ̀mí má dìde. Ẹ̀mí má dìde. Alágbára dìde. Alágbára dìde. Alágbára ní Síónì. Olódùmarè ńlá. Ó yá, dìde, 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 dìde. Masutotolikatayaba. Masototototototolia. Oya, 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 oya. Wàyé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o.
Ẹbí retí ògo rẹ o. Olúwa jáde. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Olúwa o jáde. Ayé retí ògo rẹ o. Ẹbí retí ògo rẹ o. Bàbá mímọ́, ayé retí ògo rẹ o. Olúwa o, ó yá bú jáde láàárọ̀ yìí. Olúwa jáde lórí ọmọ. Olúwa o, ní gbogbo ọ̀nà tó ti retí Ọlọ́run. Ai! Ó yá jáde ní gbogbo ọ̀nà tó ti gbàgbọ́ Olúwa. Ó yá jáde. Olúwa o, bàbá bú jáde. Olúwa lórúkọ Jésù. Àyà bàbá ó ṣèkẹtẹlẹ bò. Olúwa o, bàbá bú jáde. Olúwa ó yá bú, ó yá kó bú jáde sẹ́. Olúwa jáde. Olúwa o, kọlọ́run kó fagbára rẹ̀ hàn. Olúwa, wọ́n retí jáde. Ayé ń bèrè. Olúwa o, bàbá bú. Óyá, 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 óyá. Olúwa o, bàbá bú. Óyá lórúkọ Jésù jáde ní gbogbo ọ̀nà. Olúwa o, jáde. Orúkọ Jésù, fi ìyanu hàn ní ayé mi. Olúwa, fi ayé mi dára. Olúwa, fi ìyanu hàn lórí iṣẹ́ mi. Olúwa, fi ayé mi dára. Olúwa, fi ìyanu hàn ní ìrìn àjò mi tí mo rìn yìí. Má jẹ́ rìn, má jẹ́ kú lórílẹ̀‐èdè mi lásán. Háyà bàbá káfà ó ṣàìdá. Jákọ́bù ó gbàdúrà sọ Ọlọ́run. Ó ní bóun ṣe jáde, Ọlọ́run alààyè, bóun ṣe ń lọ yìí, tó o bá lè sọ òun di ńlá. Bó ṣe ń lọ, bí báàgì kan àtomi kan ló gbé dání. Ìgbà tó ń padà bọ̀, àgbáyàmúyàmú ìbùkún ti yàlú. Ẹ ò tọmọtọmọ táyà ló fi ń padà bọ̀. Kò lọ, kò padà bó ṣe rí. Ẹ porúkọ Jésù. Èmi náà, ó yá fi agbára pàdé mi níbi tí mo wà yìí, ní ọkọ tí mo wà yìí, ní ayé kan tí mo wà yìí. Àní porúkọ Jésù. Olúwa dá mi lóhùn. Ó yá bú jáde. Ó yá bú jáde. Ó yá bú jáde. Ó yá bú jáde. Háì takayabo ṣáìdà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, ṣe mí lóore tí ayé ò rí. Olúwa, ẹnìkan gbàdúrà dáadáa, ìyanu yẹn á ṣẹlẹ̀ lórí ayé ẹ. Ìyanu yẹn á ṣẹlẹ̀ nínú oṣù tó ń bọ̀. Ẹ o, á sì ṣẹlẹ̀ between first week oṣù tó ń bọ̀ yẹn, oṣù tá a fẹ́ mú yìí. Ìyanu yẹn á ṣẹlẹ̀ in the first very week, in the first very week, ní ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù tó a fẹ́ mú yìí. Oore ọ̀fẹ́ yẹn yóò tẹ̀lé ọ. Oore ọ̀fẹ́ yìí yóò tẹ̀lé ọ, yóò sì bá ìwọ ní oṣù yẹn. Ìṣẹ̀lẹ̀ ńlá yẹn á ṣẹlẹ̀. Ìwọ náà sì mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú ẹ. Orúkọ Jésù, oore tí ayé ò rí, ìyáda bàbá káfáyà wúlákàlì Paul síra, jẹ́ ó ṣẹlẹ̀ nú ayé mi. Orúkọ Jésù dáadáa, oore tí ayé ò rí tí wọ́n fi yìn ọ́, oore tí ayé ò rí tí ayé ò fi gbé ọ ga, oore tí ayé ò rí èyí tí wọ́n fi gbà ọ́ gbọ́, Ọlọ́run alààyè, oore tí ayé ò rí. Ai makali abo saida lipredoka filo sida galiabo. Oore tí ayé ò rí ìkàlẹ̀ àwọn Ṣàdé kàfà mọ̀nàyàmbèlúzì. Oore tí ayé ò rí màlípẹ̀rọ̀sì kàtàyàbò làǹdí de predo kopiruzi vali vali katuzia. Oore tí ayé ò rí, ìwọ́n ti mọ̀ pé tó fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi, ó yá jọ̀ọ́ ṣẹlẹ̀ ní ayé mi. Ó yá gbàdúrà, oore tí ayé ò rí kó ṣẹlẹ̀ sẹ́.
Oore tí ayé ò rí, oore ńlá tí ò ṣe é gbé pamọ́, oore ńlá tí ò ṣe é dọwọ́ bò ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, yóò ṣẹlẹ̀ nú ayé mi orúkọ Jésù. Ó yá gbà, ó yá gbàdúrà. Oore tí ayé ò rí, ó yá, Ọlọ́run, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀. Oore ọkọ̀ tuntun, màsídàgàbà màsútẹ̀kẹtàyà, oore ńlá èyí tí ayé ò rí, orúkọ Jésù dáadáa, kó ṣẹlẹ̀ nú ayé mi. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Oore tí ayé ò rí ní orúkọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹlẹ̀. Ọlọ́run, lórúkọ Jésù, yóò ṣẹlẹ̀ nú ayé mi. Ọlọ́run, gbàdúrà. Oore ńlá tí ayé ò rí, èyí tí ayé ò fi gbé ọ ga, èyí tí ayé ò fi yìn ọ́ ní orúkọ Jésù, yóò ṣẹlẹ̀ ní ọ̀nà mi. Ọlọ́run, lórúkọ Jésù, fi fún mi. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, fi pàdé ayé mi lórúkọ Jésù, fi pàdé mi sẹ́. Oore tí ayé ò rí, èyí tí ayé fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run, èyí tí ayé fi gbé ìwọ ga, èyí tí ó dá mi padà sípò, èyí tí ó na orí mi sókè. Ó yá, ó yá, ó yá. Èyí tí ó fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Ó yá, gbàdúrà lórúkọ Jésù. Oore tí ayé ò rí, àyàbàká fàtà, oore tí ọkàn mi ń pòǹgbẹ fún. Ó yá, lórúkọ Jésù. Oore tí mò ń béèrè fún. Ó yá, gbàdúrà, sọ fún Ọlọ́run alààyè. Ọ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ó yá, sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Olúwa, jọ̀ọ́ ṣe fún mi sẹ́. Nìkáyà bàbá kápáyàbà lè súnde kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ màtúrẹ̀ pẹ̀lúzíà. Àní gbàdúrà làbúrẹ́dò kò pẹ̀lú yìí. Ire náà kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀ lórí ayé mi. Let it begin now. Ó yá, kó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Let it start now. Ó yá, ayé mi wà available o. Màsíra bò. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń gbélé wọn lọ́wọ́. Ó yá, ṣe gẹ́gẹ́, ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Olúwa, ṣe bẹ́ẹ̀, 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 ṣe bẹ́ẹ̀. Ẹnìkan gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, sọ fún Ọlọ́run, on the 19 oṣù yìí, Olúwa, ṣe mí lóore ńlá. Ẹnìkan gbàdúrà kíákíá, mo bẹ wo date yẹn, Monday. Orúkọ Olúwa, ṣe mí lóore ńlá on the 19 oṣù yìí, oṣù eléyìí. Olúwa, ṣe mí lóore ńlá. Ire mi tó dé kankan. Ayé àmàkálí àwùsáìdá. Ire ayé mi kò dé kankan. Ọmọ Ọlọ́run, sọ dàdúà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúà. Olúwa, ṣe mí ní oore ńlá. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ ní orúkọ Jésù. On the 19, yóò jẹ́ èrè fún ayé mi sẹ́. Ò bá gbàdúà kàyàbà káyàbà, orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá. Ẹ fún mi lẹ́rìí ńlá orúkọ Jésù. Ẹ ṣe mí lóore ńlá ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, gbàdúà. Ẹ̀ mọ́ dá ìkólọ padà fún mi orúkọ Jésù. Olúwa, dá ìkólọ mi padà. Ibikíbi tá a bá kó sí, ibikíbi tá a bá kó sí bẹ́ẹ̀ kò pọ̀. Olúwa, dá ìkólọ ayé mi padà fún mi. Olúwa, dá ìkólọ mi. Ibikíbi tá a bá fi ìkólọ mi sí, gbogbo àwọn tó mú ògo, tó mú ògo pamọ́, gbogbo àwọn tó mú ògo, tó mú ògo ayé rẹ pamọ́, bẹ́ẹ̀ kò porúkọ Jésù. Olúwa, dá ìkólọ padà fún mi. Ibikíbi tí a bá fi ògo mi sí, Ẹ̀mí Mímọ́, ó yá, kọjá lọ síbẹ̀, kó lọ wá wá, kó mú lé mi lọ́wọ́. Olúwa, jọ̀ọ́ dá ìkólọ padà fún mi. Ibi tí a bá fi ẹwà ayé mi sí, ibi tí a bá fi àṣeyọrí ayé mi sí, ibi tí a bá fi ìgbéga ayé mi sí, ibi tí a bá fi ọmọ mi sí, ibi tí a bá fi ọkọ, gbogbo rere lọ́lọ́run ṣètò fún ayé rẹ o. Ó yá, ó yá, ibi tí a bá kó sí, ẹ̀ mọ́ lọ kọjá lọ síbẹ̀, lọ gbà á. Màtídàbà kàtàyàbà màtóríàbà bó ṣìkàbà màtótólìkàbà màrópẹ̀lú zigaba. Ó yá, ó yá, ó yá, ó yá. Ibi tá a bá fi ayé rẹ sí, ibikíbi tá a bá kó sí, ó yá, lórúkọ Jésù. Ibi tá a bá kó pamọ́ sí, ó yá, ó yá. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Ó rà báráyé fẹ́, báráyé kọ̀, gbére ayé mi jáde. Ibikíbi tó bá wà, ó yẹ, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ bẹ̀. Ó yẹ, bá mi lọ mú wá. Ó yá, ránṣẹ́, ránṣẹ́ láàárọ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ bá mú wá níbi tó wà. Àyà bàbá, ọwọ́ mi ò tó. Ó yá, ránṣẹ́ lónìí. Káyà bàbá kàfà. Lord, let Holy Spirit go And bring it for you. Meshida kapayaba. Orúkọ rán ẹ̀mí mímọ́ níṣẹ́ láàárọ̀ yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ibi tí ire ayé mi, ibi tí a bá fi pamọ́ sí, ẹ̀yin ẹ kọjá lọ síbẹ̀, ẹ lọ mú wá fún mi. Ó yẹ lọ mú wá fún mi. Ó yẹ lọ mú wá fún mi. Ẹ mú lé mi lọ́wọ́. Ẹ lọ bá mú wá. Ibi tí a bá fi ògo ayé mi sí, ibikíbi tí a bá fi ògo rẹ sí, ibikíbi tí a bá gbé pamọ́ sí, ibikíbi tí a bá fi sí, ó yẹ gbàdúrà. Ẹni máa Ísírẹ́lì, ó yẹ lọ wá wá. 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 Orúkọ Jésù, ó yẹ lọ wá wá. Ó bá gbàdúrà, ó yẹ lọ wá wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ká jẹ́ alábùkún. Make sure you are doing it. Invite your friends and family. Be a blessing to somebody. Hallelujah. Tí bá ní à kí n dákẹ́, ọ̀pọ̀lọpọ̀ kú wò bẹ́ẹ̀ kókó yẹ kó wọ́n ṣe. Hallelujah. So yìí má dákẹ́ ni o. Má dákẹ́, èmi gan má dákẹ́ lóògùn rẹ o. Hallelujah. Má dákẹ́ ni, má dákẹ́ ni, má dákẹ́. Bíbélì, ẹni tí ń béèrè ní rí gbà. So you do your part. Hallelujah. Let me do my part and do your part. Hallelujah. Orúkọ Jésù, àníṣe ibikíbi tí ire ayé mi wà, Ọlọ́run lọ fún mi. Olúwa lọ mú wá fún mi. Bá mi wá rí, bá mi wá rí, Olódùmarè. Nínú láàárọ̀ yìí, ẹ̀mí má lọ bá mi wá rí. Nínú láàárọ̀ yìí, ẹ̀mí má lọ bá mi wá rí. Orúkọ Jésù, láàárọ̀ yìí, ẹ̀mí má lọ wá wá. Orúkọ Jésù, láàárọ̀ yìí, ẹ̀mí má lọ wá rí. Bẹ́ẹ̀ kó gbàdúrà láàárọ̀ yìí, ẹ̀mí má lọ wá wá. Láàárọ̀ yìí, ẹ̀mí má lọ wá rí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù láàárọ̀ yìí, ẹ̀mí má lọ wá rí. Láàárọ̀ yìí, Olúwa lọ mú wá. Àní má jò dọ̀là. Ohun tí ọkàn mi ń fẹ́ ni ọwọ́ rẹ kà. Kò sí nǹkan tí ìwọ Ọlọ́run ò lè ṣe. Orúkọ Jésù, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe o. Sọ fún Ọlọ́run kó lọ wá rí ayé rẹ wá, kó lọ wá rí ayọ̀ rẹ wá, kó lọ wá àṣeyọrí rẹ wá, kó lọ wá ìbùkún rẹ wá, kó lọ wá ìgbéga rẹ wá. Orúkọ Jésù, láàárọ̀ yìí, Olúwa lọ wá wá, bá mi lọ wá wá. Ọkàn mi ń pòǹgbẹ fún. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá. Àní gbàdúrà, ọkàn mi ń pòǹgbẹ fún. Ẹ̀mí má lọ wá rí ayé mi wá. Ó yá, lọ wá èrè ayé, wá àṣeyọrí mi wá fún mi, wá ìgbéga mi wá fún mi. Ní orúkọ Jésù, lọ wá ìbùkún mi wá fún mi. Orúkọ Jésù dáadáa, ẹ̀mí má lọ wá wá. Olúwa wá wá. Olúwa wá rí. Olúwa wá rí. Olúwa wá rí. Ẹ̀mí má wá wá. Ẹ̀mí má lọ wá wá. Ó yá, wá wá fún mi. Mo lé mi lọ́wọ́. Mo lé mi lọ́wọ́. Iṣẹ́ yẹn, mo lé mi lọ́wọ́. Àṣeyọrí yẹn, mo lé mi lọ́wọ́. Ìwé ìgbélú yẹn, mo lé mi lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọkọ yẹn, mo lé mi lọ́wọ́. Ọmọ yẹn, mo lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, mo lé mi lọ́wọ́. Ìfọ̀kànbalẹ̀ sẹ́. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Màtídà bàbá kaba lè predo kaba lè síkẹtẹlẹbọ. Ó yá, gbàdúrà ní kàfẹ́lùzì. Gbàdúrà sẹ́. Porúkọ Jésù dára. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ẹ̀gàn mi àti ìtìjú mi dópin. Jẹ́ kí ẹ̀gàn mi àti ìtìjú mi kó dópin. Ẹ̀gàn ayé mi o àti ìtìjú mi, Olúwa jẹ́ ó dópin. Jẹ́ kí ẹ̀gàn mi kó fi mí lẹ̀ o. Gbogbo májẹ̀mú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹ mi àti ẹ̀ nípa ìtìjú, ohun tó ń ti ayé mi lójú, ó yá, mo kú òsè. Ìdí tó wá, ó wá fún àtúnṣe ni. Olùwòsàn òde ọ̀run, tú mi ṣe lónìí. Olùwòsàn òde ọ̀run, tú ayé mi ṣe lónìí. Olùwòsàn òde ọ̀run, tú ọ̀nà mi ṣe lónìí. Fi ìyapa sí èmi àtogun ayé mi. Olúwa, yà wá nípa. Orúkọ Jésù, Olúwa, yà èmi àtogun ayé mi nípa. Yà mí lọ gbogbo tó ń tì mí lójú, gbogbo tí ò múnú mi dùn, gbogbo tí ò jẹ́ káyọ̀ mi kún, gbogbo tí ò kàtàyà bàbàbà kàtàyà bàbà. Orúkọ Jésù, kò ní sọ bánú jẹ́dé wọ̀ mí o bàbá. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Òkè ìṣòro mi dìtẹ̀ tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Sọ̀bánújẹ́ Bànújẹ́ dé wọ̀ mí, bàbá. Òkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o, ó yá. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Lọ́bànújẹ́ dé wọ̀ mí o, bàbá. Ó yá, lórúkọ Jésù, ó dèwọ̀. Orí burúkú, àṣetì, àmúbọ́, kó fàyè wálẹ̀. Ó yá, lórúkọ Jésù. Ayá bàbá kàtà yá bàbá oṣù kàlàbà. Ó yá, ọ̀bànújẹ́ dé wọ̀ mí, bàbá. Bànújẹ́ dé wọ̀ mí o, bàbá. Lórúkọ Jésù, bàbá. Kò ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Lọ́bànújẹ́ dé wọ̀ mí o, ó yá, gbàdúrà ṣẹ́. Lọ́bànújẹ́ dé wọ̀ mí o, bàbá. Lọ́bànújẹ́ dé wọ̀ mí o, bàbá. Ó yá, ó yá, òkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Lọ́bànújẹ́ dé wọ̀ mí o, bàbá. Ó yá, ó yá, lórúkọ Jésù. Ó yá, Jésù, Jésù, yá ló fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá, ó yá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún mi. Ayàgàbà. Jésù, Jésù, ìròyìn ló tún wò. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ah, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fẹ́ bí mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, béèrè. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lémi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Lónìí, mo ní Jésù, Jésù, ṣàánú fẹ́ bí mi. Jésù, Jésù, àyà kàtáyàbà. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ah, mo ní Jésù, Jésù, ṣàánú fún lémi. Jésù, Jésù, gbọ́rọ̀. Ó yá, ó yá, ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lémi. Jésù, Jésù, gbọ́. Ó yá, ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ah, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fẹ́ bí mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Jésù, Jésù, ṣàánú fún lémi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Àní porúkọ Jésù. Olúwa, ṣe ìgbédìde ayé mi kó tó dọjọ́ 7 nísìnyí. Èní ní Tuesday. Olúwa, ṣe ìgbédìde ayé mi. Ibi táyé rò pé ò lè dé. Káyà bàbá ọ̀sà. Ìgbé tí wọ́n gan wò pé gangan fún ara rẹ pé tí wọ́n gan tó ń gbé àfọlọ́hún o. Àyà bàbá kàfà. Ẹ̀yin mọ́, ó yẹ gbé mi dìde. Ẹ ṣe ìgbédìde ayé mi láàárọ̀ yìí. Vradaka vlawusaka prado kapa. Malike repewusa tayaba. Ẹ porúkọ Jésù. Ó yẹ ẹ fà mí dìde. Ẹ fà mí. Ibi táyé ní kò jókòó sí. Ní kàyà bàbá kàfáyà. Ibi táyé ní kò wà kó ṣáà wà ń bẹ̀ ni.
Ó yá, ṣáà máa wà ńbẹ̀, kó máa kùn ńbẹ̀ ni. Ó yá, ó yá, ó yá, ẹ mú mi jáde. Arákùnrin yẹn, wọ́n dagúnlẹ̀ bẹ́ẹ̀, 38 years ló fi jókòó bẹ́ẹ̀. Ṣùgbọ́n jà Jésù pàdé rẹ̀, ó ń kà lábà ṣàtà rẹ́pẹ̀lú zekẹtẹ, ìbànújọ́jọ́ rẹ̀ dópin. Ẹ porúkọ Jésù. Ó yẹ gbé mi dìde. Ibi tán ní kí n jókòó sí, níbi ẹ̀gàn yẹn tán ní kí n wà, nípa àrọ́mọbí tán ní kí n wà, àìríṣẹ́ tán ní kí n wà, àríríwé ìgbélú tán ní kí n wà, ó yẹ jẹ́ kí n dìde. Mo fẹ́ dìde kúrò ńbẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi dé kúrò ńbẹ̀. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Ogun yìí kó dogun ìgbàgbé ní orúkọ Jésù. Ó yá, ohun tó ń bà mí nínú jẹ́ yìí, rẹ́pẹ̀lú zikata, kó tán lónìí. Ọmọlọ́run, gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọba tó pọ̀ nípa àti agbára, rápẹ̀lúzì rápẹ̀lúsà yakataya, gbàdúrà sẹ́. Ó yá, ó yá, ẹ ṣe ìgbéde ayé mi. Ó yá, mo fẹ́ bọ́, mo fẹ́ jáde, mo fẹ́ bọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Be a blessing this morning. Share, invite your friends. Hallelujah. Pèèyàn sínú àdúrà ànípẹ́ sórí ọ̀fẹ́. Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí n ráàánú gbà, jẹ́ n rí tèmi ṣe. Ọ̀nà tí ń gbà wọnú wọ bí ayé irí ayé mi, Olúwa là lónìí. Ọ̀nà tó gbà kọjá lọ síbi ire ayé rẹ, Olúwa là lónìí. Ọ̀nà tó gbà, èmi ò mi sọ pé títì tó rìn o. Mò ń sọ ẹni tí ó dìde fún, ẹni tí ó wù ọ́ sùsù, tí ó ṣe ọ́ lóore. Ọ̀nà tí ń gbà tí fi débi ayé mi, ẹni tí ó pàdé rẹ, tí ó fọ̀nà ọ́. Ó yá, ó yá, ó yá. Olúwa gbé dìde, là á lónìí. Mo gbàgbà tí ń dí ọ̀nà, ó yẹ parẹ́. Gbogbo ipá tí ń dí ọ̀nà, ó yẹ parẹ́. Gbogbo agbára tí ń dí ọ̀nà, orúkọ Jésù, ẹ parẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Rèpẹ̀lú zakatayabo malum predokafa. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tí ń dí ọ̀nà, ó yẹ parẹ́. Gbogbo ìṣe tí ń dí ọ̀nà, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 34 verse 4, 13, verse 34 verse 13 to 19. Mara, yeah, 19, yeah.
Pa ahọ́n rẹ mọ́ kúrò nínú ibi àti ètè rẹ kúrò ní ẹ̀tàn sísọ.
Bẹ́ẹ̀ni.
Lọ kúrò nínú ibi kí o sì máa ṣe rere. Máa wá àlàáfíà kí o sì lépa rẹ̀. Ojú Olúwa ń bẹ lára àwọn olódodo. Etí rẹ̀ sì ṣí sí igbe wọn. Ojú Olúwa kan sí àwọn tí ń ṣe búburú láti ké ìrántí wọn kúrò lórí ilẹ̀. Àwọn olódodo ń ké, Olúwa sì gbọ́, ó sì yọ wọ́n jáde nínú ìṣẹ́ wọn gbogbo.
Only the righteous cry, say the righteous cry, and the Lord heareth, he delivered them out of all their trouble. Wọ́n ké pè é, ó sì gbọ́, ó sì fà wọ́n yọ nínú ìpọ́njú wọn gbogbo. Níbo ni wọ́n wà lónìí? Ẹ porúkọ Jésù. Olúwa, fa èmi náà yọ. Mo pè ọ́. Ohun tó ń sọ ni pé ó ń the cry, wọ́n kígbe, wọ́n sọ fún, ó sì fà, ó sì òun ṣe tiẹ̀, ó fà wọ́n yọ kúrò bẹ́ẹ̀. Ó yá, mú èmi náà jáde nínú ipò tí mo wà yìí. Má sọ ní ipò tó ó sọ ipò tó wà fún Ọlọ́run ni o. Nínú ipò àìríṣẹ́, àìrọ́mọbí, àìníwèé ìgbélùú, àṣàṣeyọrí, nínú ipò tí mo wà yìí, ẹ má fà mí yọ. Let God bring you out. Nínú ipò tí mo wà yìí, ó yá, ó yá, fà mí yọ. Ó yá, mú mi jáde. Bring me out, O God. Nínú ipò tí mo wà yìí, ó ní àwọn olódodo ké pè é. Ó ní the righteous cry and the Lord heareth, he delivered them out of all their troubles. Ó gbà wọ́n jáde nínú ìṣòro wọn. Ó yẹ, èmi náà fẹ́ bọ̀. Mo fẹ́ mọ tó ń pè ní òmìnira Ọlọ́run alààyè. Èmi náà fẹ́ mọ tó ń pè kí n rówó ná, kí n rówó lò. Àyà bàbá òkà fàyà. Èmi náà fẹ́ mọ tó ń pè ní èèyàn níwèé ìgbélùú òkòtáyà bàkàpà. Èmi náà fẹ́ mọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Èmi náà fẹ́ mọ̀ pé èèyàn lọ́kọ.
Èmi náà fẹ́ mọ̀ pé èèyàn rí ọmọ bí. Ìrètí ó dùn mí yìí. Ayababo kàfá ìyàbò. Ìrètí ayé fi ń dùn mí yìí. Ó yá, gbàdúrà. Ìrètí ayé fi ń dùn mí yìí. Ó yẹ èmi náà fẹ́ mọ̀. Mo fẹ́ mọ̀ bó ṣe rí o. Rí kàtàyàbà kàtàyàbà. Ó yá, ó yá, ó yá, ó yá. Èmi náà fẹ́ mọ̀ kéèyàn ní òmìnira. Ó yá, ó yá, ó yá, ó yá. Èmi náà fẹ́ mọ̀ kéèyàn ní àlàáfíà. Ó yá, porúkọ Jésù dáadáa. Ó yá, gbàdúrà. Mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀ òmìnira. Mo fẹ́ mọ̀ bó ṣe rí. Olódùmarè, mo lé mi lọ́wọ́. Somebody open your mouth and pray. Kafadodea lozuteketelebo repeludekete risiteketelebo makatayaba. Ó bá gbàdúrà. Ó yá, mo fẹ́ mọ̀ bó ṣe rí. Ó yá, gbàdúrà sẹ́. Ọlọ́run, mo fẹ́ mọ̀ kí n lu àlùyọ láyé. Mo fẹ́ mọ̀ kí n láṣeyọrí. Ó yá, ó yá, ó yá. Mo fẹ́ mọ̀, ọkàn mi pòǹgbẹ fún ní orúkọ Jésù. Ayé mi ń béèrè. Alabakatayaba màtúndẹ̀kẹtẹ̀. Ó bá gbàdúrà. Ó yá, ó yá, ó yá. Mo fẹ́ mọ̀. He said the righteous calleth unto God, and the Lord healeth them, and he delivered them out of their troubles. Ó yá, gba èmi náà borúkọ Jésù. Ẹ̀ má gba èmi náà. Ó yá, gbà mí tọmọtọmọ, gbà mí tilétilé, gbà èmi náà sẹ́. Olúwa, gba àwọn èèyàn yìí láàárọ̀ yìí. Gbà wá, gbà wọ́n, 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 gbà wọ́n. Ó yá, gbà mí. Ó yá, gbà mí. Ó yá, gbà mí. Gbàdúrà. Ó dá kó gbọ́ tilétilé ni. Ó dá kọ́lọ́run kó gbẹ̀ láàárọ̀ yìí ní orúkọ Jésù. Kí ogun ayé rẹ kó dogun ìgbàgbé ní orúkọ, kí ìdààmú rẹ kó wá sópin. Ẹ porúkọ Jésù dáadáa. Àní gbàdúrà. Rìkàtáyà bàbá. Ó yá, gbàdúrà. Olúwa, gbà mí, gbà mí ṣẹ́. Ogun mi kó dogun ìgbàgbé. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run, ohun táyé fi so mí mọ́lẹ̀, jó já lónìí. Ẹ o, ohun táyé fi so mí mọ́lẹ̀, Olúwa, jó já lónìí. Ohun tí ayé lò tó fi so mí mọ́lẹ̀, ẹ̀ mọ́, jó já lónìí. Láàárọ̀ yìí ni. Ohun tí ayé lò láti so mí mọ́lẹ̀, whatever the enemy have used to tie you down, jó já lónìí. Ohunkóhun tó bá ṣe tó fi so ayé mi mọ́lẹ̀, Olúwa, jó já lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ohun tí ayé lò láti so mí mọ́lẹ̀, Olúwa, jó já lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ohun tí ayé lò láti so mí mọ́lẹ̀, àní porúkọ láti dènà mi. Ohun tí ayé lò, ẹ̀yàgàyàbàgàyà lẹ́sẹ̀kẹ̀tẹ̀yà, èyí tó ń lò tó fi jẹ́ kó rọ́mọ bí. Ohun tí ayé lò èyí tó fi jẹ́ kó rọ́kọ. Ohun tí ayé lò, porúkọ Jésù, èyí tí ò fẹ́ kí ọ̀nà mi là, Olúwa, jọ̀ọ́ já lónìí. Ó yá, porúkọ Jésù. Màtídàbà kó pàwùzàgàbà. Ò bá gbàdúrà sẹ́. Ohun tí ayé lò màsídàkà fún mi mẹtólì kẹtẹlẹbọ, èyí tí ò jẹ́ kí n láyọ̀, ó yá, kó já lónìí. Porúkọ Jésù dáadáa. Ò bá gbàdúrà. Ohun tí ayé lò fún ayé mi, èyí tí ò jẹ́ kí n rí ìdùnnú, orúkọ Jésù sẹ́, kó já, kó já, kó já, kó já, kó já, kó já. Ó dá, kó já o. Okùn náà kó já. Ohun tí ayé lò ní orúkọ Jésù fún ayé mi, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè pé ayé fi de Pétérù já. Ìbànújẹ́ ayé mi, ẹ máa jáde. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ó yá, gbàdúrà sẹ́. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi de Pétérù, ó já o. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ó yá, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀.
Sọ ìdè táyé fi de Pétérù já. Ó yá o, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Kí ló ń bà ọ́ nú jẹ́? Kí ni ò mú ayọ̀ rẹ kún sẹ́? Ó yá, ó yá, kí ló mú ọ ronú? Ó yá, ó yá, kí ló mú ìgbàgbọ́ rẹ yẹ̀? Ayakata yaba, kí ló lóun ò ní lọ lórí ayé rẹ o? Ayakateri abokapa ayakata yédebo ṣìtẹ̀. Kí ni òmùnú rẹ dùn láyé? Kí ni òmáyọ̀ rẹ kún? Ó yá, ó yá, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi de Pétérù ó já o, ó yá, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ó yá, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ọ̀run ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi de Pétérù já. Bàbá, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ó yá, gbàdúrà lórúkọ Jésù. Gbogbo ìdè ẹja lórúkọ Jésù ni mo sọ. Gbogbo ìdè ẹja, ìdè àní, ó yá já, ó yá lórúkọ Jésù, já, ó yá bàbá mímọ́, ó yá ìdè àrọ́mọbí, ó yá, ó yá já lónìí ní sẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà. Ìdè ayé rẹ kó já, ó yá já lórúkọ Jésù. Àìrówó ná, ó yá já lórúkọ Jésù. Ká ṣiṣẹ́ kó má rèrè kankan, ó yá ìdè, ó yá, ó yá jásẹ́. Ìdè àrọ́kọ, ó yá já. Àrọ́mọbí já, ó yá já. Àríṣẹ́ já lórúkọ Jésù. Mo ní kó jásẹ́. Gbogbo èdè tàbí àwọn èèyàn yìí lórúkọ Jésù mo pàṣẹ, ẹ̀yin áńgẹ́lì, ó yá ẹ̀já, ó yá lórúkọ Jésù já. Ai kàlíàbà láàárọ̀ yìí ni gbogbo èdè já, ìdè lórí rẹ já, nínú àgọ́ ara rẹ já, ó yá, ó yá já lórúkọ Jésù. Gbogbo èdè, ó yá já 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 já, ai rákàtàkàtà. Mo gbàdúrà ní lórúkọ Jésù, ó yá já sẹ́. Àṣẹ Ọlọ́run mo pa, ai ó yá já já sẹ́. Gbogbo èdè, ó yá já já sẹ́ lórúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi de Pétérù ó já o. Bàbá, ìbànújẹ́ ayé mi ò ẹ́ máa jáde. Ó yá, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi de Pétérù ó já o. Bàbá, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ó yá, ìbànújẹ́ ayé mi o, ó kìràkàtàkàtà. Ìbànújẹ́ ayé mi o, jáde. Sọ bẹ́ẹ̀, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìbànújẹ́ ayé mi o, lórúkọ Jésù kó jáde. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Lórúkọ Jésù, kò sáyè fún ọmọ ìwà àṣetì. Òpin dé bọ́ ọ lónìí. Kò sáyè fún ọmọ nú ayé mi. Sọ fún gbogbo tó ń bọ̀ ọ́nú jẹ́ yẹn, sọ fún Ọlọ́run, kò sáyè fún mọ́ lónìí. Ìwọ àmúbọ́, ìwọ àṣetì, ìwọ ẹ̀gàn, ìwọ ìtìjú ní ọ̀nà mi, Kò sí àyè fún ọ mọ́nú ayé mi. Ó yá, já, kó ẹrù rẹ kó jáde. Ó yá, lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ palẹ̀ rẹ̀ mọ́. Viruzi kataya babokapa melo predoko peluzia. Orúkọ Jésù, mo pàṣẹ lónìí, kẹtẹ́lì àdàyà rèpẹ̀lú sẹ̀kẹ̀tẹ̀. Gbogbo agbára tó ní kò ní fọwọ́ rẹ ṣe rere, gbogbo ọwọ́ náà, gbogbo ohun náà, ní orúkọ Jésù, gbogbo agbára tó ní kò ní fi ọwọ́ yìí fi ṣe nǹkan rere, ó yá, ó yá, ó yá, ó yá, ohun náà kó dákẹ́ lórí ayé ẹ lórúkọ Jésù. Ohun náà kó dákẹ́, ohun náà kó dákẹ́, ohun náà kó dákẹ́, ohun náà kó dákẹ́ lórí iṣẹ́ rẹ, ohun náà kó dákẹ́ ní ọ̀nà rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù ni, dákẹ́. Ìdè já, ìdè rẹ kó já, kó já, kó já, kó já. Láti lọ kó fọwọ́ rẹ ṣe ohun rere ní orúkọ Jésù. Láti lọ kó fi ọwọ́ rẹ gbóhùn ńlá ṣe, kójú kó ti ẹlẹ́gàn. Ó yá, ó yá, ó yá, kójú kó ti oníbàjẹ́ èèyàn ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà látòní lọ. Ìdè já, ìdè já, èmi bọ́ o. Ó bọ́nú ogun, ó bọ́nú wàhálà, ó bọ́nú àṣetì, ó bọ́nú àmúbọ́, ó bọ́nú ẹ̀gàn ní orúkọ Jésù. Ọ̀rẹ́ dayọ̀, ọ̀rẹ́ dayọ̀, ọ̀rẹ́ dayọ̀, ọ̀rẹ́ dayọ̀, ọ̀rẹ́ dayọ̀. Ó yá, ó yá, gbọ́, ọ̀rẹ́ dayọ̀. Orí tiẹ̀ ṣe, orí tiẹ̀ gbà, orí tiẹ̀ dìmú láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 33 verse 18 to 22. Verse 18 to 22. Àṣírí ọ̀fẹ́.
Kíyèsí, ojú Olúwa ń bẹ lára àwọn tí ó bẹ̀rù rẹ̀, lára àwọn tí ń retí nínú àánú rẹ̀, láti gba ọkàn wọn là lọ́wọ́ ikú àti láti pa wọ́n mọ́ láàyè ní ìgbà ìyàn. Ọkàn wa dúró de Olúwa, òun ni ìrànlọ́wọ́ wa àti asà wa. Nítorí tí ọkàn wa yóò yọ̀ ní tirẹ̀, nítorí tí àwa ti gbẹ́kẹ̀lé orúkọ rẹ̀ mímọ́. Kí àánú rẹ̀, Olúwa, kí ó wà lára wa gẹ́gẹ́ bí àwa ti ń ṣe ìrètí rẹ̀.
Ẹni gẹ́gẹ́ bí àwa ti ń ṣe ìrètí rẹ̀. He said, "Let the mercy, O Lord, be upon us according as we hope in thee." As you hope this morning. Bó ṣe lò, bó ṣe rò láàbà láàárọ̀, ah, jẹ́ kí n gbàdúrà láàárọ̀ yìí o. Ọlọ́run á jẹ́ kí mo lè fẹ́ kọ́lọ́run ṣe àánú ayé mi. You are hoping for something. O ní ìrètí fún nǹkan kan ni. O ní a ní ìrètí fún nǹkan kan ló fi wá. O jí láàárọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ kọ́ ó lè gbé támúrégé sí, ṣùgbọ́n ó gbé támúrégé sí. O ní kókó bọ́lọ́run sọ̀rọ̀ ni. So you are believing God for certain things in your life. He said, "Let thy mercy, O Lord, be upon us according as we have hope in thee." Mo ṣe lérò nínú rẹ̀ kó rí. Ẹ ká sọ fún Jésù, jó rí bẹ́ẹ̀, jó rí bẹ́ẹ̀, jó rí bẹ́ẹ̀ fún mi. Jó rí bẹ́ẹ̀ fún mi ní ọdún yìí. Bí mo ṣe lérò fún rere. Jó rí bẹ́ẹ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi. Bí mo ṣe rò ó kí n láṣeyọrí nínú ọdún yìí. Ẹ jọ̀ọ́ rí bẹ́ẹ̀ fún mi. Bí mo ṣe rò kí n ríṣẹ́. Olúwa, jẹ́ kó rí bẹ́ẹ̀ fún mi. Bí mo ṣe rò pé ìwọ tó bá ro nǹkan, bẹ̀rẹ̀ sí ro nǹkan gidi mọ́ra rẹ nìyẹn o. Ẹ jọ̀ọ́ rí bẹ́ẹ̀ fún mi kí n rí ìwé ìgbélú mi. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ fún mi kí n lu àlùyọ. Ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀ fún mi kí ọwọ́ mi kó ba ohun rere. Ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀ fún mi kí ayé mi kó ní ìtumọ̀, kí ayé mi kó gba dídára. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kó rí bẹ́ẹ̀ fún ọ gẹ́gẹ́ bí ìbéèrè rẹ. Mo pàṣẹ bó ṣe wí jáde, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ yànda bẹ́ẹ̀. Ó yá, lórúkọ Jésù, mo sọ ní agbára Ọlọ́run gẹ́gẹ́ bí ó sì sọ jáde lẹ́nu ara rẹ lónìí, lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀ fún ọ. Lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀ fún ọ. Mo ní bó o ṣe pèdè jáde lẹ́nu ara rẹ gángan ìdàkálẹ̀ àwùṣàdáyàbá, mo ní kó rí bẹ́ẹ̀, mo ní kó rí bẹ́ẹ̀, mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ, mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ ní orúkọ Jésù. Kọ́lọ́run kó gbà fún ọ gẹ́gẹ́ bí o ti sọ jáde, ohun tó pè jáde lẹ́nu. Ẹ̀yin áńgẹ́lì, bọ́ ṣe sọ yẹn gan, ó yẹ bá mú fún wọn.
Mo pàṣẹ ní orúkọ Jésù, ó yá gbà á. Mo pàṣẹ ní orúkọ Jésù, ó yá gbà á. Mo pàṣẹ gẹ́gẹ́ bí o ti sọ liga ayabakotaya lòdì efetoliade èní ní 14 labrado ko peluzi. Mo ní gẹ́gẹ́ bí o sọ ohun tó sọ jáde lẹ́nu yẹn, bó o ṣe wí gẹ́lẹ́, kó rí bẹ́ẹ̀. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ gbélé wọn. Ó yá, fi àmì agbára hàn fún wọn, fi àmì iṣẹ́ ìyanu hàn fún wọn pé bó o ti rí, bó o ṣe sọ, kó o gbà bẹ́ẹ̀. Ìrànlọ́wọ́ yẹn kó dìde fún ọ ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ kó wọ ọkàn, àṣeyọrí kó wá ọkàn. Ìrànlọ́wọ́ kó wá ọkàn, àṣeyọrí kó wá ọkàn. Ìrànlọ́wọ́ kó wá ọkàn, àṣeyọrí kó wá ẹ̀kàn ní orúkọ Jésù. Kí ìbànújẹ́ kó jìnnà, kí àṣetì kó sá fún ọ látòní lọ. Ríkà Paul zikata. Mo ní kí àṣetì kó sá fún ọ, kí àmúbọ́ kó jìnnà répẹ̀lú sèkẹtẹ, kí àṣetì kó sá tó bá ti rí kó máa sá fún ọ, àmúbọ́ kó máa sá fún ọ, àìsàn kó máa sá fún ọ, kó máa sá, ikú àìtọ́jọ́ kó máa sá fún ọ ní orúkọ Jésù. Ògo tẹ̀lé ọ rákàtà, ògo débọ̀, àṣeyọrí débọ̀, ìbùkún débọ̀. Orí tí ẹ ṣe, orí tí ẹ gbà, orí tí ẹ dìmú ní orúkọ Jésù. Ìyanu bẹ̀rẹ̀ lórí ayé rẹ, ìyanu bẹ̀rẹ̀ nínú ilé rẹ, ìyanu bẹ̀rẹ̀ lórí iṣẹ́ rẹ, ìyanu bẹ̀rẹ̀, óyá óyá, nínú ayé ọmọ rẹ, ìyanu bẹ̀rẹ̀ orúkọ Jésù. Ó bẹ̀rẹ̀ lórúkọ Jésù, ó bẹ̀rẹ̀ ní ọ̀nà rẹ. Kórógolo kó o sì lẹ́nu ọpẹ́, kọ́lọ́run kó ṣe ọ́ lóore ńlá. Ojú ò ní tì ọ́, ayé ò ní kẹ́gàn rẹ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Love tíntìn ní àrí. Hallelujah. The Lord will help us. Hallelujah. The Lord will help us. Hallelujah. Hallelujah. Látòní lọ lórúkọ Jésù, èròǹgbà yín fún oríire lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Èròǹgbà yín fún oríire láti sísìn lọ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ó dà, mo fẹ́ kẹ́ ẹ sọ kí lẹ máa fi mọ̀ pé Olúwa ń bẹ. Ó yá, sọ nǹkan tó fẹ́ pé Ọlọ́run, ah, nǹkan báyìí máa fi mọ̀ pé Olúwa ń bẹ o. Ó yá, ó yá, sọ nǹkan tó fẹ́ kí Ọlọ́run kò fi àṣẹ síbẹ̀ bó ṣe sọ. Sọ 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 jáde lẹ́nu ara rẹ pé àṣeyọrí ni o, tí n bá lè rọ́kọ yẹn ni o, tí n bá lè rí ọmọ yẹn ni o. Ó yá, ó yá, kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ. Àánú kó dájú fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ rántí pé àdúrà ìtẹ̀síwájú. Ẹ má ẹ love. Wọ́n ní Valentine. Bẹ́ẹ̀ ni, ẹ wá balẹ̀, ẹ wá bá Jésù ṣe Valentine. Hallelujah. Ẹ bá Jésù ṣe Valentine o. Àdúrà tẹ̀síwájú o. Ẹ máa ń jẹ Valentine jìnnà. Ọlọ́run á ràn án lọ́wọ́ o. The prayer continue lágbọ́ Ọlọ́run ní láago 6. And also gbogbo ẹ̀yin tẹ́ share yẹn, ó yẹ ẹ náwó jáde. You want to invite your friends to the program, ẹ náwó jáde. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìmísí agbára Ọlọ́run kó wọnú ọwọ́ yẹn lọ. Ìmísí agbára Ọlọ́run kó wọnú ọwọ́ yẹn lọ. Ìmísí agbára Ọlọ́run kó wọnú ọwọ́ yẹn lọ. Ìmísí ìṣẹ́gun kó wọnú ọwọ́ yẹn lọ. Ìmísí àṣeyọrí kó wọnú ọwọ́ yẹn lọ. Kó sọ gbogbo ẹrù wò kalẹ̀ lórí rẹ̀. Gbogbo ẹrù táyé ní kó máa gbé kiri, kó sọ jáde lórí rẹ̀. Látòní lọ, àánú dájú fún ọ. Látòní lọ, orí àánú gbà, ọwọ́ àánú kàn ọ́. Látòní lọ, láṣeyọrí, ó sì ní ìbùkún.
Ojú Olúwa wà lára rẹ̀. Ẹwọ́ Ọlọ́run sì farahàn ní gbogbo ọ̀nà. Látòní lọ, ẹkún rẹ̀ dópin. Agbára jíǹde ó sì gbé ọ dìde. Ó rí oore, ó sì rí àánú. Ó rí ire, ó sì rí àánú. Àánú, àánú ní gbogbo ọ̀nà. Àánú lórí ọmọ, àánú lórí iṣẹ́. Àánú, àánú lórí gbogbo ọ̀nà. Àánú lórí iṣẹ́. Àánú lórúkọ Jésù yóò bá ayé rẹ pé. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbé ọwọ́ ẹ lórí rẹ. Kó rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ fún ọ. Kó rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú ayé rẹ. Mo ní kó rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ sí ọ. Mo ní kó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú ayé rẹ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ẹ bí pé aláti èní lọ, I declare the marathon fasting. Yes. So di Friday ká tó break o. Ẹ̀yin tẹ́ bá lè ṣe ni o, kò ṣe dandan o. Hallelujah. Kò ṣe dandan o. So di Friday. So we are fasting today, dry fasting today, tomorrow. Friday is the last day of the fasting and prayer. So ẹ̀yin tẹ́ bá lè ṣe, so is dry fasting now. The Lord will help us in Jesus' name. Ojú ò ní tiwa. So see God bless you. You invite your friends and family. Alágbọ́ Ọlọ́run, àdúrà yóò tẹ̀síwájú ní aago 6. God bless you. Bye bye. Èso yẹn, Olúwa, mo yà sí mọ́. Òróró yẹn mo yà sí mọ́. Omi yẹn mo yà sí mọ́. Lórúkọ Jésù, kó gbàgbára. Handkerchief yẹn mo yà sí mọ́. Agbára kó bàlẹ̀ lórúkọ Jésù, kó bàlẹ̀, kó bàlẹ̀, kó bàlẹ̀, kó bàlẹ̀, kó bàlẹ̀, kó bàlẹ̀. Kólúwa kó mí sí, kólúwa kó mí sí, kólúwa kó mí sí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. God bless you.
Kábíyèsí Elédùmarè, ọba ńlá tó dá ayé, ó dá òkè, ó dá ilẹ̀, ó dá sánmọ̀ méje, adẹ́dàá.